Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí ń tolóhùn o. Àṣírí Musa tí máa ń gorí ènìyàn ta ó mà ti tú o nílùú Ìbàdàn nígbà tí wọ́n rọ́wọ́ tó Musa ní agbègbè Amúlòkó nílùú Ìbàdàn, tí wọ́n ká agbárí obìnrin tí wọ́n kà mọ́ ọn lọ́wọ́ tó ń ṣẹ̀jẹ̀ ṣóṣòṣó. Ẹ kú dédé àkókò yìí. Ìròyìn ló mà tún dé sétí ìgbọ́yìn oníyàjóyàjó lórí ìkànnì Olómiọgbọ́n TV. Àwọn ará àdúgbò Amúlòkó ni wọ́n máa kófìrí wípé ìrìn tí Musa tó ń rìn ló ní ìfura lọ́wọ́ dání o, tí wọ́n sì rí wípé ó gbé àpò ńlá kan sọ́wọ́ rẹ̀. Láì fi mí ní ṣe méjì ni wọ́n bá lọ bá Musa tí wọ́n bi í léèrè wípé kí ni ń bẹ lọ́wọ́ rẹ̀ gangan. Musa fẹ́ mọ ṣagídí o wípé ẹrù òun ni, wípé kò sí nǹkan tó kan àwọn ará àdúgbò pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ òun. Àwọn ará àdúgbò tí wọ́n sì ti ń fura sí i bí ó ṣe ń rìn lọ sọ́tùn àti sósì tó ń wò fòfòfò bí olè àgétí, bí ìgbà tó jẹ́ pé àwọn ènìyàn ń lé wọ́n wá bi í léèrè, kí ló dá o, kí ló dé tó fi ń rìn káàkiri àdúgbò yìí tó ń wò fòfòfò bẹ́ẹ̀? Musa ò dá wọn lóhùn, kò fún wọn lésì gidi. Ṣùgbọ́n àwọn ará àdúgbò ọ̀hún náà ni wọ́n bá já àpò ńlá tí ń bẹ lọ́wọ́ Musa, ni wọ́n bá já gbà ó, ló bá sọ fún un wípé dandan gbọ̀n àfi kó ṣí àpò yìí káwọn rí o, kí wọ́n tó sọ fún un pé kó máa lọ, kó kúrò ládùúgbò ọ̀hún. Bóyá gbọ́mọgbọ́mọ ni, bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń wá ọmọ tó fẹ́ jí gbé ni. A mọ̀ wípé iṣẹ́ láabi tó ti ṣe gan, òun náà ni ó jẹ́ kó máa rìnrìn fúnra tọkàn Musa ò ṣe balẹ̀ tó ń sá fòfòfò káàkiri. Nígbà tí wọ́n máa sọ fún Musa kó ṣí àpò tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tó máa ṣí i, ló gbẹnu gbogbo àwọn ènìyàn kan ò ní agbègbè Amúlòkó nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó máa ṣí tán, orí èèyàn tó jẹ́ obìnrin ni wọ́n máa bá ń bẹ̀ o, ni wọ́n rí wípé kódà ó ṣẹ̀ ṣiṣẹ́ láabi yìí náà ni o, tí orí yìí tó ń kán fún ẹ̀jẹ̀ tó tò tó. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ló máa ṣẹlẹ̀ o láàárín ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí o ní ìlú Ìbàdàn, nígbà tí wọ́n rọ́wọ́ tó ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Musa láì fi míní ṣe méjì. Ẹ mọ̀ pé àgbà ò lè wà nílùú orí ọmọ tuntun wọ̀ o, ní àwọn ará agbègbè Amúlòkó tí wọ́n rọ́wọ́ tó Musa yìí ni wọ́n bá wọ̀ ọ́. Ó di iléeṣẹ́ ọlọ́pàá tí ń súnmọ́ agbègbè Amúlòkó ọ̀hún. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wọn máa fi ní míní ṣe méjì o. Bẹ́ẹ̀ ni wọ́n rọ́wọ́ tó Musa sínú àkóló wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bi í léèrè ọ̀rọ̀ lórí ohun tó ṣokùnfà bí orí èèyàn bó ṣe di ọwọ́ rẹ̀. Kó tó di wípé àwọn aráàlú Amúlòkó tí wọ́n fà á fún ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n ti ń fẹ́ gbìyànjú o láti lù ú lálùbami, ṣùgbọ́n wọn ò máa fẹ́ ṣèdájọ́ ọwọ́ fún un kó bá máa di wàhálà sọ àwọn náà lọ́rùn. Nígbà tí Musa dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, kí ló rí lọ́bẹ̀ gangan tó fi wá rọ̀wọ́? Musa bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò ní o wípé ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ̀jẹ́ o. Òun gbà wípé àṣírí ti tú, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wò òun yìí, iṣẹ́ tóun yàn láàyò òun náà ni kóun máa bá àwọn tí wọ́n nílò ẹ̀yà ara, kóun máa bá wọn rí, kó sì máa gbé fún wọn, kóun lè máa gba owó títọ́dọ̀ tòun. Ẹ̀yà ara èèyàn ni Musa ń gbé tà ní ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó di wípé àṣírí rẹ̀ tú o lásìkò ìgbà tó rìnrìn àfúrásì ní agbègbè Amúlòkó. Ibi tó ti ń rìnrìn fúrásì yìí náà làṣírí rẹ̀ ti tú o, tí wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fà á lé wọn lọ́wọ́. Àwọn ọlọ́pàá ni wọ́n máa jábọ̀ fáwọn akọ̀ròyìn wípé lẹ́yìn ìgbà tí ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ yìí, iṣẹ́ ìwádìí yóò máa lọ lóòrèkóòrè láti lè rọ́wọ́ tó gbogbo àwọn tó ń jíṣẹ́ fún tàbáwọn tí wọ́n rán níṣẹ́ tàbáwọn tó ń tà á fún o, nítorí pé ó máa níbi tí okùn rẹ̀ tó ti gùn wá àti ibi tó ń gùn lọ. Ó di dandan káwọn mú amòòkùnṣìkà oníwà ìbàjẹ́ ọ̀hún. Bá ò tún gbàgbé, nílùú Ìbàdàn kan náà láàrin ọ̀sẹ̀ yìí, òun náà ni àwọn agbénipa agbéniṣòwò kan tí wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọ ọdún 14 kan tí ó sì jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama. Ṣùgbọ́n ohun tó yà mí lẹ́nu ń bẹ̀ nípa ti ọmọ tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ yìí o, táwọn ọlọ́pàá sọ pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ìwádìí lórí rẹ̀, ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọkùnrin yìí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta ni wọ́n lọ sí ilé alálàáfáà kan o, níbi tí wọ́n ti sọ pé àwọn fẹ́ ṣoògùn owó, ṣùgbọ́n àṣẹ̀yìnwá ṣẹ̀yìnbọ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó kù yìí ni wọ́n padà gbẹ̀yìn lọ sọ́dọ̀ alálàáfáà yìí pé ẹ wò ó, ọ̀rẹ́ wa kẹrin yìí òun náà là á filẹ̀ o tá a fi ṣoògùn owó. Nígbà tí àwọn aráàlú tí wọ́n máa rí ọmọ ọdún 14 yìí, ẹ wò ó, kò sí kó lórí ẹ̀ ń bẹ̀ o, wọ́n ti gbé orí rẹ̀, wọ́n ti gbé e lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí láti lè rí wípé àṣírí àwọn amòòkùnṣìkà yìí ó tú síta. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, ìníṣàìmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé, ẹ bá wa share rẹ̀, ẹ tẹ notification bells lóòrèkóòrè kẹ́ lè mọ̀ ipa àti dé orí àgbàgbé.